Ẹ má gbà mí o, ẹ má gbà mí o, ara mi èrí mo rí ló ń gbè látẹ̀ tó fi ń jó skelewu ní Mushin. Tìyàlé tíyàwó amọ́dé máa já, àwọn ló láwọn fẹ́ ṣe surprise package fún bàbá wọn ló pé 55 years lónìí. Òun wọ́n ṣe wá pé nàpáṣẹ́ Mushin rẹ̀kọ́ lè bẹ̀ pé kán wá ṣeré fáwọn. Ẹ má gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lónìí. Hey, ará Jamaica bólẹ̀ wà, ẹ wá jókòó báyìí. Ẹ̀yà ará US, ẹ̀ káàbọ̀, àti retí tipẹ́tipẹ́, ẹ̀yin náà wá jókòó báyìí. Ará Nàìjíríà, àti retí ẹ̀yin náà, ẹ wọlé báyìí, ẹ wọlé, ẹ jókòó. Bólẹ̀ yín wà? South Africa, ẹ̀yin náà ẹ wọlé wà, bá ti retí tipẹ́tipẹ́, ẹ káàbọ̀, àti retí tipẹ́tipẹ́. Sontoli, Sontoli, má gba ọmọ dání, wọn fọmọ Ọlọ́run, wọn lọ́mọ gidi, àwọn ọmọ òyìnbó. Skitobi, Skitobi, wo ṣe owó kì í fẹ́ dáyọ̀ lóhùn, ó ti pẹ́ tí mo ti máa ń ṣe ẹ̀, má dẹ̀ ṣá ẹ lónìí. Ṣé wàá mọ̀ nǹkan tí màá ṣe? Bàbá má kó ògo dání o. Bàbá o, bàbá o, bàbá ti sinmi ogun tipẹ́tipẹ́, ṣó ti yẹ báyẹn? Nǹkan tí wàá ṣe ni wípé kàn bá mi pa àwọn ọlọ́dẹ kàn wá yẹ bàbá sí. Kó dẹ̀ pé Sontoli àti Skitobi dání, kọ́ yẹ kí ni kọ́kọ́ jìtà dání.
Olúwọlé ọmọ amọ́dé máa já elétí yẹn nọ́mbà mi, happy birthday to you. Ìgbádùn ọdún kan ní Olúwọlé ọmọ amọ́dé máa já elétí yẹn nọ́mbà mi, happy birthday to you. Ìgbádùn ọdún kan ní happy birthday to you. Olúwọlé ọmọ amọ́dé máa já, happy birthday to you. Olúwọlé ọmọ amọ́dé máa já, happy birthday to you. Olúwọlé ọmọ amọ́dé máa já, happy birthday to you. Olúwọlé ọmọ amọ́dé máa já.
Mr. Olúwọlé Owólabí ọmọ amọ́dẹ̀májá, aka the champion Musa Peace Ambassador, CEO Musa Enterprise Limited. Ó bàbá Bíọ́lá, bàbá Alexandra ní London, bàbá Anthony ní London, bàbá Ayọ̀mídé l'Amẹ́ríkà, ọkọ alájà Àríkẹ́ ìràwọ̀, màmá Bíọ́lá, ọmọ amọ́dẹ̀májá, ọkọ Fọlákẹ́, ọkọ Saida, bàbá Sofo worldwide, ẹ̀gbọ́n Rafiu ẹlẹ́lẹ́ ọmọ Sofo, ẹ̀gbọ́n Eze ní Canada, ẹ̀gbọ́n £50 ní London, ẹ̀gbọ́n Súnkànmí champion. Ẹ máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láàyè ee, nínú owó, nínú ọlá, nínú ìgbéga àlùbáríkà. Ẹ̀gbọ́n Crown Prince Gafaru Ayílérù, ẹ̀gbọ́n Bayo ní London, ẹ̀gbọ́n Samo Spice ní London. One love, keep us together, keep money, check your balance. Alaye is around. Ọmọ amọ́dé májá, the champion. If there's anything they will add, put it on my date of birth is 25/07/1965, age 55 years old, worldwide connection. Ọmọ amọ́dé májá, happy birthday to you.
Olúwọlé ọmọ amọ́dé máa já elétí yẹn nọ́mbà mi, happy birthday to you. Ìgbádùn ọdún kan ní Olúwọlé ọmọ amọ́dé máa já elétí yẹn nọ́mbà mi, happy birthday to you. Ìgbádùn ọdún kan ní happy birthday to you. Olúwọlé ọmọ amọ́dé máa já, happy birthday to you. Olúwọlé ọmọ amọ́dé máa já, happy birthday to you. Olúwọlé ọmọ amọ́dé máa já, happy birthday to you. Olúwọlé ọmọ amọ́dé máa já.
Alájà Muibat Adunni ọmọ amọ́dẹ̀májá, màmá Rísíkàtù, gbogbo wọn ló ń kí yín, màmá Fatima, màmá Bídèmí, màmá Sule, màmá Sọlá, màmá Jamiu, wọ́n kí yín, wọ́n níyẹn máa ṣọ̀pọ̀ ọdún láyé, ẹ ò ní rí wàhálà. Màmá Olúwọlé Owólabí ọmọ amọ́dẹ̀májá, the championship, wọ́n ní ìran ṣoríire, wọ́n ní ọwọ́ yìí kò ní kàn sẹ́lẹ̀ àpò, ẹ máa kóore délé, ìbànújẹ́ kò ní wọlé yìí. Ọmọ amọ́dẹ̀májá, ẹ máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú àlùbáríkà, owó, ọmọ, ìgbéga ńláńlá, kìkì yìí kò ní wálẹ̀. Happy birthday to you, more joy, more happiness. Ẹ máa ṣe ọ̀pọ̀ lọ́dún láyé. 55 lẹ̀ ṣe, ẹ máa ṣe 60, 70, 80, 90, ẹ máa pé 100, ẹ ò ní kú kékeré kọjá 150 lágbára Ọlọ́run, àmì àṣẹ.
Olúwọlé ọmọ amọ́dé máa já elétí yẹn nọ́mbà mi, happy birthday to you. Ìgbádùn ọdún kan ní Olúwọlé ọmọ amọ́dé máa já elétí yẹn nọ́mbà mi, happy birthday to you. Ìgbádùn ọdún kan ní happy birthday to you. Olúwọlé ọmọ amọ́dé máa já, happy birthday to Happy birthday to you, Olúwọlé ọmọ Amọ̀dé máa já. Happy birthday to you, Olúwọlé ọmọ Amọ̀dé máa já.
Èèyàn rí Àyìnlá Amọ̀dé máa já, èèyàn rí mọ́ Táíwò, èèyàn Akínmẹ̀kù, èèyàn onímùsìn àgbà owó gbọ́n ló sọ ẹ̀ka kíyìn a lè dárúkọ wọn tán o.
Gúrúgúrú mọ, ladies and gentlemen, ẹ má máa kú ìjókòó. Mo má máa ní complain kan tẹ́mi tó lè ṣe prayer fún bàbá. Ẹran tó fún mi, ẹran ṣàwámà ni, kò kí ń ṣe ẹran turkey. Oúnjẹ tó dẹ̀bù fún mi ò tó. Ẹ sọ wọn pé kí wọ́n bá bù sí bàbá rẹ̀ jáde, fẹ́ yẹ prayer fún yín bàbá. Ẹ mọ̀ kan, ẹ bá mi nawọ́ yín síwájú bàbá, ẹ má fọ, ẹ nawọ́ yín síwájú bàbá. Ẹ mọ̀ kan, ẹ mú fẹ́ kó àwọn kankan lẹ́yìn lọ́wọ́ mi nífẹ̀ẹ́ kẹ́ fi jẹun, fẹ́ kẹ́ bá mi fi sápò sí yín. Ẹ má fi jẹun, ẹ̀dẹ̀ má fọ̀ má ṣọ. Òun ni pé nǹkan mo fẹ́ sọ̀jú wípé igba ọdún ọdún kan ni bàbá. Ẹ ní bá wọn kú kọ̀ wọ̀wọ̀, ẹ má bá wọn gbó gbogbo bó fi ṣe ń gbó bàbá. Ẹ̀mí tó pé 55 lónìí ló máa bá wọn pé 60, ó máa pé 70, ó máa pé 80, ó máa pé 90, ó máa pé 100, ẹ máa 150 láyé, ẹ máa 200 bàbá. Ẹ ní bá wọn kú kọ̀ wọ̀wọ̀. Ṣọ̀kan Lísìkì ló ń bá yín sọ̀rọ̀.